Jọ kìlọ̀ fún wa, yóò bá mọ̀ wọn o pé kọ́ sinmi o. Ìbínú Ọlọ́run ń bọ̀ o, ó dẹ̀ máa dé. Àfi tá a bá fẹ̀sìn wálẹ̀ lọ́rùn lókù, àfi tá a bá mú nǹkan mí ìmọ̀ Ọlọ́run lókù, àtà àsìn nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run wa máa wòran. Ọlọ́run ò ní wòran o, Ọlọ́run ò ní wò yín ràn o. Ẹ jẹ́ ìyá o. Kí ló dé? Ẹ fẹ̀sìn wálẹ̀ náà.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Gbogbo Mùsùlùmí àgbáńlá ayé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ kí a wo ọ̀rọ̀ bàbá wa ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ níran ká má fi dágunlá. Ẹ má jẹ́ kí wọ́n gbẹ̀mí bàbá yìí mọ́ wa lọ́wọ́. Ṣé ẹ rí wípé lótìtọ́ àti lódodo, àwọn Kìrìsìtẹ́nì kan nínú ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń já sí wípé wọ́n ní agbára ni wọ́n ń wàhálà ìmáàmù Ògbómọ̀ṣọ́ báyìí?
Bilkaba lẹ́mi o, Yunus Tọ́lá Olùṣínà Ayílára, ìmáàmù àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́. Èmi lèmi wí o, ní ìsọ̀nà o. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí ẹnìkan tí mo bẹ̀rù lẹ́yìn Ọlọ́run. Kí ló ṣe gan-an ná? Pápá tẹ̀ wá pa mí, ta ló sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ì ní kú? Ṣé mo sọ pé mo fẹ́ ju ayé ẹ o? Á kú kékeré. Àwọn tó kéré jù mí lọ ti kú. Ẹni tẹ́mi àti ẹjọ́ jókòó primary school, Abdulrasheed lórúkọ ẹ̀, ó ti jáde láyé, ó ti jáde láyé. Àkó primary school fi kú, àǹfààní lèmi rí. Ìgbà mo wà secondary school, mo mọ àwọn colleagues wa tí wọ́n kú. Ìgbà tí mo wà ní èké, mo mọ àwọn colleagues wa tí wọ́n kú. Ìgbà tí mo wà ní tí mo ń ṣe NC ní college, mo mọ àwọn colleagues wa tí wọ́n kú. Ìgbà tí mo ń ṣe first degree, mo mọ àwọn colleagues wa tí wọ́n kú. Ìgbà tí mo ń ṣe masters, mo mọ àwọn colleagues wa tí wọ́n kú. Mo mọ àwọn tá a jọ pẹ̀lú PhD tí wọ́n parí ẹ̀ tí wọ́n ti jáde láyé. Tẹ́mi bá wà láyé dì sí, wàá wá máa dẹ́rù kú bà mí.
Ẹ wo wútúbà tí bàbá yìí ṣe lánàá. Gbogbo wa ẹ sì dúró, a sì tún rẹ́ni tó máa tako ìmáàmù yìí pé èyí tí ìmáàmù yìí sọ kò dáa, èyí tí wọ́n sọ kò dáa. Ẹ jẹ́ káwa náà ó gbé sí làákàyè. Ó jọmọlé kò jọmọlé, kí ló ṣe wá kan èèyàn kan tí ó máa wá sọ wípé àfi kóun ó yọ nítorí wípé wọ́n ní kì í ṣọmọlé? Sẹ́ni iná ṣọmọlé lòun náà kọ́ tó fi jẹun tó fi jẹ? Ẹ jẹ́ àjọ bíra wa léèrè. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì àgbáńlá ayé, ṣé ẹ róye sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí sá pé wọ́n fẹ́ máa da ìlú Ògbómọ̀ṣọ́ rú pẹ̀lú wípé torí tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ gbé dání? Ẹ wo ohun tí bàbá yìí sọ, sọ̀rọ̀ kọ́ leléyìí. A sì tún wá rí náà mùsùlùmí bẹ́ẹ̀ tí wọ́n máa wá rẹ́rìn-ín, tí wọ́n tún wá máa wá tako ohun tí mọ̀ọ́mù sọ. Ṣẹ́yìn náà ò rí ọ̀rọ̀ pàtàkì pẹ̀lú ohun tí bàbá yìí sọ? Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ lọ́yà, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ adájọ́, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ wà ní ìkàn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ẹ̀ sì dìde sọ̀rọ̀ yìí.
Aláfẹ́ṣe fẹ́ǹsì yìí wọn ò jẹ́ àríṣe. Àwọn èèyàn ti propose báwọn fẹ́ kọ́ mọ́sálásí ńlá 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 sílẹ̀ yìí wa, ẹ̀ jẹ́ àríkọ́. A lot of development ló wá, ẹ̀ jẹ́ àríṣe. Ṣáwa sọ pé kẹ́ ẹ má kọ́ tó wù ní sínú Baptist ni? Ṣá agbálẹ̀ Baptist lọ́wọ́ yín ni? Agbálẹ̀ Catholic lọ́wọ́ yín ni? Agbálẹ̀ Methodist lọ́wọ́ yín ni? Àgbà yín láàmú lórí development. Kí ló dé tẹ̀yìn Christian Ògbómọ̀ṣọ́ ń dà wá láàmú? Tó bá wù ẹ́ kó o sọ pé àwọn Christian ò dà wá láàmú, gbangba mo ti wí.
Ẹ jẹ́ àgbàgbé pé ọ̀rọ̀ inú ilé kò ṣe lé ilé ayélujára, kì í ṣe ilé ayélujára. Ẹ jẹ́ àgbàgbé. Ṣé bẹ́ẹ̀ ni tí ń bá wọn fà yìí, ṣé mọ́nú náà ọmọ àlè ni nínú ilé wọn? Ṣé mọ́nú òun ò tiẹ̀ ṣe ọmọ àlè rárá, ọmọ nínú ilé wọn ni? Ẹ̀yin ò sọ̀rọ̀ sí yẹn. Báwo lèèyàn kó ṣe máa dé tó máa sọ pé ẹ kì í ṣọmọlé torí ẹ̀ ìwọ fẹ́ yọ? Kì í ṣọmọlé, kì í ṣọmọlé. Inú ilé ayélujára ni wọ́n ti ṣe tẹ̀fsírì àná o. Tẹ̀fsírì pé wọ́n parí tẹ̀fsírì lọ́dún yìí. Inú ilé ayélujára, agboolé ayélujára, wọ́n lọ street o, inú ilé gangan ni wọ́n lò.
Wà nínú ilé Ayílára. Nígbà tó parí 15 ló padà sábùjá. Ọlọ́run kọ́ máa ń ṣàbọ̀wá dúró tì. Lẹ́yìn náà, àfáà wa Lukman Tọ́lá Ayílára, ìmáàmù ńláńlá làwọn náà ní Owódé Ìdíròkò làwọn tí ń ṣe ìmáàmù. Láti bẹ̀ làwọn náà ti wá wálé.
Láti wá dáhùn sí ìpè àwọn bàbá wọn pé láti wá ṣe tafsir fún wa nínú ilé Ayílára. Àwọn ni wọ́n wá ń ṣe tafsir yẹn látìgbà tí Ramadan ti pé 16 tí tó fi dòní tí à ń parí ẹ̀ yìí.
Gbogbo yín yẹ ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀. Ṣé tó bá já sí pé kì í ṣọmọlé, àwọn ẹbí yẹn gangan, wọn ò ti ní lé wọn kúrò níbi tí wọ́n wà ní? Wọ́n ti lé wọn tí kì í bá ń ṣe pé nǹkan kan wà ń bẹ̀. A sì ń sọ, ẹ̀yin kan á sì jáde, ẹ máa ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀. Mùsùlùmí náà ni ó tún máa wá jáde tí ó tún máa tako bàbá yìí. Ṣé ẹ fẹ́ kán gbẹ̀mí bàbá yìí lórí ipò ni? Ṣé ẹ fẹ́ kán gbẹ̀mí ẹ̀ ní? Ẹlòmíì àwọn ni ẹ ìwọ náà dẹ̀ fipò lẹ̀. Ó ṣe máa fipò lẹ̀? Ṣé yìí lè sọ fún Pásítọ̀ Adébóyè kán fipò wọn lẹ̀ ni nítorí pé àwọn kan bá wọn fà á? Ṣé yìí lè sọ fún pásítọ̀ kankan pé kó fi orí àpèrè lẹ̀ torí pé wọ́n ń bá fà á? Ẹ dẹ̀ máa gọ sẹ́yìn abẹ́rẹ́. Gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin mùsùlùmí àgbáláyé, gbogbo yín la pè báyìí. Tẹ́ ẹ bá wo ohun tí kútúbà yìí, ẹ rí i pé wọ́n ti ń frustrate bàbá yìí jù. Kí ló dé?
A sọ pé a fẹ́ sọdún. Ẹ mọ iye èèyàn tó ti pè mí ní pé ìbò láti sọdún, bó láti fẹ́ kírun, ìmáàmù sẹ́ kírun, ìmáàmù sẹ́ ní kírun. Inú farú béèrè yẹn. Ṣé bẹ́ẹ̀ làwọn pásítọ̀ tí náà máa bí léèrè pé ṣé sọdún, ṣẹ́ ìṣẹ́ bọ́lẹ̀ ti fẹ́ sọ bọ́lẹ̀ ti ní ṣe? Kí ló dé tẹ́ ń dà wá láàmú gbogbo ìgbà? Ẹjọ́ ẹ kìlọ̀ fún wa, yẹ bá mọ̀ wọn o, pé ká sinmi o. Ìbínú Ọlọ́run ń bọ̀, ó dẹ̀ máa dé, àfi tá bá fẹ̀sìn wálẹ̀ lọ́rùn lókù.
Kí ló dé? Ṣé torí ó gbé Islam dání, ẹ sì fẹ́ split Islam Ògbómọ̀ṣọ́, ẹ sì fẹ́ dàrú? Ẹ̀yin mùsùlùmí kò dẹ̀ jó, ẹ̀ dẹ̀ dìde ní ìsìnkẹ́, ẹ̀ dìde sí i. Ṣe fẹ́ gbẹ̀mí bàbá oníbàbá nítorí wípé ó jẹ̀ mọ́ọ̀mù, torí wípé kò support yín? Èèyàn dẹ̀ sọ reason tí ó fi support yín. Kí wá ní reason tẹ̀ fi wá ní pé ewu tó kù ní ẹ lé lé lé, ẹ tún wá ronú pé ẹ fẹ́ pa? Abẹ́yìn ògbọ́n tí mọ́ọ̀mù yìí sọ ni? Ṣé ẹ̀rí pé nǹkan kan ti wà nú ẹ̀?
Àbó rò pé tí n bá kú lọ́la mo ṣánkú ni? Mi ò ṣánkú o. Mo láwọn ìyàwó, mo láwọn ọmọ. Tó o bá sì wò pé bí n bá kú wọn ò ní jẹ́ èèyàn, ìjẹ́ èèyàn wọn ò sí lọ́wọ́ rẹ, torí gbà tí bàbá tèmi náà kú, gbà mo wà ní primary school, tí mo wà ní primary one, mo jẹ́ ntọ́lọ̀ ní mo fẹ́ jẹ́ àbí ǹjẹ́ with or without anybody. Ọba àlekẹ́ ọlámọ ní kálukú ọ̀jẹ̀, èmi ò bẹ̀rù kú o. Ọba sì wò pé á fi ẹ̀wọ̀n ni, àwọn àfẹ́ ẹni Ọlọ́run náà wọ́n lo ẹ̀wọ̀n. Àwọn àfẹ́ ẹni Ọlọ́run wọ́n máa lo ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ tíra nú ẹ̀wọ̀n. Kí ló wá fẹ́ fi dẹ́rù bà wá? Á fi sàárẹ̀, á sàṣì àárẹ̀, ó ṣe àìmọye àárẹ̀. Àrẹ́bí ayù ṣé kò sàárẹ̀ báná bí Ọlọ́run? Kí ló wá fẹ́ fi halẹ̀ mọ́ wa? Ó yá, sọ nǹkan mi.
Gbogbo ẹ̀yin mùsùlùmí, ṣé ẹ̀ ní pé nǹkan kan ti wà nú ọ̀rọ̀ tí mọ́mù yìí sọ ni? Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus Island second ní kò ní ṣàlàfíà yín. Gbogbo ẹni tó bá lóun fẹ́ pa yín, òun ní òkú. Gbogbo ẹ Ọlọ́run àwọlé àbí tí Ramadan dé yìí, gbogbo ẹni tó bá ní òun fẹ́ pa ìmáàmù Ògbómọ̀ṣọ́, òun fẹ́ rán lẹ́wọ̀n, òun fẹ́ kó ṣàárẹ̀, àbí òun fẹ́ wùwà wèrè kan sí, Ọlọ́run àwọlá ibi tí Ramadan dé lónìí, Ọlọ́run àwọlá omi tó ń bọ́ lójú mi níjọ́ nígbà tí mo wo fídíò yìí, gbogbo ogun yín bẹ́ẹ̀ ẹ́ kú. Torí gbogbo mùsùlùmí àdìdé sí ìgbà tí nǹkan bá wá ṣẹlẹ̀ láṣẹ máa wá pariwo, a máa wá ní kíní kan kíní kan. Sẹ́yìn ò rí pé ọ̀rọ̀ wà nù tí wọ́n sọ yìí ni? Náà gbogbo mùsùlùmí kan tún wá jáde, á tún máa takù bàbá yìí pé n tó sọ yẹn ẹ kíní kan ni, kíní kan ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí la fẹ́ gbà ń bẹ̀? Kí la fẹ́ gbà ń bẹ̀? Ìwọ tó ń sọ pé yàn kan yìí sọmọlé, ṣé bí wọ́n ń bá wọn náà fánú ilé yẹn? Ẹ̀ sá kúrò nǹkan tù lóòótọ́, abẹ́sì kúrò nǹkan tù ni Supreme lẹ́sà tù wà báyìí, àbí? Ṣé bí bàbá tiyín náà fẹ́ jẹ oyè ńgbà náà, ṣé bí torí wípé wọ́n ní kì í ṣọmọ ìlú ni òṣèré oyè yẹn jẹ? Ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ fẹ́ bàbá tí bàbá oníbàbá jẹ́. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ wọ́ọ̀nù àwọn tó bá yẹ kẹ́ ẹ wọ́ọ̀nù lóòótọ́. Ẹ pé àwọn tó bá yẹ kẹ́ ẹ pè, ẹ pè wọ́n. Kò sẹ́ni dààmú Methodist, kò sẹ́ni dààmú Redeem, kò sẹ́ni dààmú any Christian church, kò sẹ́ni tó dààmú wọn o. Kí ló dé tẹ̀ ń dààmú Islam?
Kì í sọ ẹ wá ń dọ́gbọ́n lọ ọmọ, kì í sọmọ ilé Ayílára, ó jọmọ ilé Ayílára, kì í sọmọ ilé Ayílára, inú ilé Ayílára òun ló sì wà dọ́là o. Kì í sọmọ ilé Ayílára, inú ilé Ayílára ibẹ̀ ló ti ń ṣe nǹkan o. Kì í sọmọ ilé Ayílára, inú ilé Ayílára ló ti parí tẹ̀síìrì lánàá, kì í sì sọmọ ilé Ayílára. Ìwọ làbòsí, ìwọ làbòsí tẹ̀ ń ṣe báyìí. Tàbá wá wí, ẹ máa wá sọ wípé ẹ fẹ́ takù èèyàn kan, ẹ fẹ́ mú èèyàn kan, ẹ fẹ́ bẹ́ èèyàn kan sọ̀rọ̀. Ṣé ẹjọ́ lọ́hùn ni? Ẹ ń sọ lọ́hùn náà. Èmi mọ ní ìlú, èmi mọ ní kíní kan. Ta ló nílùú lẹ́yìn Ọlọ́run? Ṣé bọ́lọ́hùn lọ́ba tó nílùú? Kí ló dé? Ẹ̀ẹ́dẹ̀ fi mọ́mù Ògbómọ̀ṣọ́ lọ́hùn sílẹ̀. Ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀ẹ́dẹ̀ fi mọ́mù Ògbómọ̀ṣọ́ lọ́hùn sílẹ̀. Torí pé ẹ̀rí bí mọ́mù Ògbómọ̀ṣọ́ tí wọ́n ṣe ń convert àwọn èèyàn sínú Islam, torí ẹ̀rí pé bí rate tí Islam Ògbómọ̀ṣọ́ bó ṣe ń dìde, wọ́n fẹ́ kọ́ mọ́sálásí sílẹ̀ yídì tó jẹ́ ti mùsùlùmí, ẹni wọ́n gbọ́dọ̀ ṣe. Wọ́n fẹ́ ṣe fẹ́ǹsì, ẹni wọ́n gbọ́dọ̀ ṣe. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù àtúbọ̀tán. Tó bá níwọ̀ ló lè ní èèyàn ẹlòmíà náà la àbí ó gbàgbé ikú tí ó padà pa ẹni. Gbogbo owó wèrè náà tó máa wá jáde sọ̀rọ̀ síta, tó máa ṣe fídíò, ṣé ikú ò ní pàwọ́ náà? Kí ló ṣẹlẹ̀? Ẹ mùsùlùmí, wọ́n sì ń lọ ẹ̀yin mùsùlùmí láàrin ara yín kẹ́ máa bára yín jà. Mo tún wá rí tí bàbá kan náà tó ń jáde, ẹ ti bàbá tó sì jáde, Kìrìsìtẹ́nì ni, ó jáde ní opponent yẹn, ló jáde ní opponent ń jọ tí idiot yẹn tó lóun ṣe tẹ̀síìrì. Bàbá náà wá jáde, bàbá náà wá ń sọ ọ̀rọ̀ against Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dìtẹ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀ ní látúbọ̀tán. Gbogbo yín pátápátá, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára gbogbo ibi tó ọmọ tí yín náà bá ń dé, wọ́n máa kàbùkù ni, wọ́n máa kàgbákò ni. Ọlọ́run á wọlé ayé Ramadan wa tó di lónìí. Ọlọ́run á wọlé wípé a ní nǹkan míì tá a gbójúlé tó ju àlá lọ. Gbogbo ẹ̀yin ni tó sọ wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ á kú, lágbára Ọlọ́run, ẹ̀ ní kíje. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dojú tẹ́ ẹ ní ẹ fẹ́ bójú Ìsìláàmù jẹ́ lára Ìmáàmù Ògbómọ̀ṣọ́, lára wa tá à ń tẹ̀lé wọn, àtúbọ̀ mú káwí, ẹ sì tún lé èmi náà kiri, ẹ tún lé wa kiri pé àfi kẹ́ ẹ pa wọ́n. Gbogbo orú yín bẹ́ẹ̀, ẹ ní kíje, ẹ ní jẹ́ èèyàn. Kí ló ṣẹlẹ̀? Kí ni bàbá yìí ṣe? Kí làwọn tá à ń tẹ̀lé wọn ṣe? Sójú wípé à ń sọ pé òdodo rèé, òdodo rèé, òdodo rèé, kì í ṣọmọlé, kì í ṣọmọlé. Wọ́n jọ ṣe competition, kì í ṣọmọlé, kì í ṣọmọlé. Inú ilé ọ̀hún ló ń gbé, kì í ṣọmọlé, kì í ṣọmọlé. Àdúgbò yẹn náà ti ṣe ẹnìtì tó ń ṣe, kì í ṣọmọlé. Ibi tí idiot ti bí tó ti ṣe tẹ̀fsírì ni bàbá àmọ́mù náà ti lọ ṣe tẹ̀fsírì. Àtìrẹ́ni sọ̀rọ̀ àbí ẹ ọ̀ṣẹ́ wá dé kọ́ ni ẹ ó yá jáde nulẹ̀ kú òun bẹ̀ ọ̀hún sọ. Gbogbo yín wá ń sọ, ẹ wá máa wá bú bàbá oní bàbá. Ẹ ní gbogbo ẹ̀yin ẹ ní nàtúbọ̀tán rẹ. Gbogbo ẹni tó bá tún sọ wípé òun ń dààmú ìmọ̀ọ́mù yìí, torí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílùú ìlú, ládùúgbò, lẹ́yìn odi, l'Amẹ́ríkà, ní káàkiri àgbáńlá ayé, ẹ jọ̀ọ́, nǹkan ò gbọ́dọ̀ ṣe Ìmáàmù Ògbómọ̀ṣọ́ o. Wọ́n ti ń tẹ́tì bàbá yìí pẹ̀lú kú o. Wọ́n ti ń tẹ́tì ní ẹ̀ pẹ̀lú kú o. Nǹkan ò gbọ́dọ̀ ṣe o.
Ẹ fi wọn lọ́rùn lẹ̀. Tá a bá lọ yídì ní yídì, ẹ̀yin là ń lọ fẹjọ́ yín sun ọlọ́. Bá a bá lọ yídì ń jọ yídì, ẹ̀yin là ń lọ fi ẹjọ́ yín sun Ọlọ́run. Gbogbo ẹ̀yin Christian tó kù, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lọ́wọ́ ń bẹ̀, ẹ lọ bá ẹni tó ń dà wá rú pé kó fi wá lọ́rùn lẹ̀. Ẹ lọ bá a, ẹ sọ fún pé kó fi wá lọ́rùn lẹ̀. Kí ló dé? Lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí ẹnìkan tí mo bẹ̀rù lẹ́yìn Ọlọ́run. Kí ló ó ṣe gan-an ná? Pápá tẹ̀ wá pa mí, ta ló sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ì ní kú? Ṣé mo sọ pé mo fẹ́ du ayé ẹ o? Á kú kékeré, àwọn tó kéré jù mí lọ ti kú.
Gbogbo ẹ̀yin àgbálá ayé, ẹ jọ̀ọ́, ẹ bá wa ran bàbá yìí lọ́wọ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀. Kí ló dé kéèyàn fẹ́ ṣe kírun jíyì kó dẹ̀ di wàhálà? Kéèyàn ló ń fẹ́ kírun kó dìjọgbọ̀n, láì ṣe pé bóyá wọ́n tako ẹ̀sìn míì pé ẹ̀sìn míì kó má ṣe tiẹ̀.
Kìrìsìtẹ́nì, ẹ sì ń dà wá láàmú, ẹ sì ń ní wá lára. Gbogbo bí tẹ́ bá ti rí pé mùsùlùmí fẹ́ dìde báyìí, bí kíbẹ̀ yẹn ó bàjẹ́ lẹ́ẹ̀ máa wá. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ sì gọ sí wu abẹ́ ẹbẹ́ ẹ ní látúbọ̀tán rẹ o, àfiwọ́ tí ò bá sí nínú tá a sọ yìí. Èmi mọ̀ pé ẹlòmíì àtúnṣe jáde, ẹlòmíì àtúnṣe sọ̀rọ̀ ìhùn kò fẹ́ sọ rò lásìkò yìí kò tó sọ, torí lásìkò ìbínú Ọlọ́run ti dé sí gbogbo ẹ̀dá tó bá ń ronú aburú sí wa ni sí mọ́mú Ògbómọ̀ṣọ́ àbáwá tá à ń tẹ̀lé wọn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ń jẹ̀ mọ́mù, wọn jẹ̀ mọ́mù, ó ṣe wá di wàhálà, ó ṣe dogun. Ẹ̀dẹ̀ wá sọ gbogbo ẹ̀ sọ́dogun mọ́ wa lọ́wọ́ láti àìmọye ọdún. Ẹ wá ń lọ ẹsẹ̀ mọ́gbé kì í ṣe ọmọlé Ayílára, ọmọlé Ayílára ni, kì í ṣe ọmọlé Ayílára, ọmọlé Ayílára ni. Idiot tó ń jáde tó ń sọ̀tàn lọ́jọ́ kìíní àná, ṣe bó ọdún kẹfà rẹ tọ́ṣẹ̀ ìgbà sílé. Inú ilé tẹ́lí kì í ṣe ọmọlé, ibẹ̀ ló ti ṣe tẹ̀fsírì, ibẹ̀ ló ti ṣe gbogbo tó ṣe ọ̀hún lè àbí òkè àgbẹ̀dẹ náà kọ́ ló ti ṣe gbogbo tó ṣe ṣọ́ lé ní. Ṣé wọ́n lọ bá ń bẹ̀ ọ̀hún ṣe lọ sọ pé òṣì ọmọdé wa ò ní tẹ́ǹtì síbẹ̀, ṣé bíbẹ̀ náà ló ta tẹ́ǹtì sí? Ẹ̀dẹ̀ ń dúró níbi àbòsí torí pé wọn sọ̀pọ́ọ̀tì yín. Ṣọ́wọ́n èèyàn kí gbogbo èèyàn sọ̀pọ́ọ̀tì èèyàn ni? Àbí kí ó da kéèyàn kan ní òun gbé àpótí òṣèlú, òun jẹ́ ó wá jẹ gọ́vnà àbí rẹ́ẹ̀pù àbí sẹ́nitọ̀ ládùúgbò kan, kó wá torí wípé àdúgbò yẹn wọn dìbò fóun, kó wá torí ẹ̀ kó wá ní pé òun wá bá tiwọn jẹ́, kó wá torí ẹ̀ kó wá lóun ò ní ṣètò ẹ̀ fún wọn, àbó òun á máa fọwọ́ gbá wọn, òun á máa fọwọ́ ọlá gbá wọn lójú. Ṣó possible bẹ́ẹ̀ ni? Ṣé o máa expect kí gbogbo èèyàn fẹ́ ẹ tán ni? O dẹ̀ wá torí o dẹ̀ ń lọ, ẹ dẹ̀ ń lọ mọ́, ẹ dẹ̀ ń lọ mẹ́sẹ̀, ẹ ń lọ mẹ́sẹ̀, ẹ ń lọ mẹ́sẹ̀, ẹ wá ń lọ mẹ́sẹ̀ ilé Ayílára. Kọ́lọ̀ ń kójọ kó má ṣe aláìṣàánú wa, kọ́lọ̀ má ṣe aláìdúró tiwa. Gbogbo àwọn mùsùlùmí ni mò ń pè léyìí ṣàkíyèsí ẹ̀. Wáàsí tí bàbá yìí ṣe, wáàsí ńlá ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbé sí làákàyè. Wáàsí tó jẹ́ kéèyàn máa bú sẹ́kún ni, ẹ gbé sí làákàyè. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ní jó dàrú fún wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìgbésí ayé tiwa náà ò ní bàjẹ́. Pẹ̀lú ògo tọlọ́run, Islam wa kò ní mẹ́hẹ, kò sì ní dàrú. Gbogbo ẹni tó bá lóun fẹ́ dà wá rú, Ọlọ́run á bá wa bà tiwọn jẹ́, Ọlọ́run á dà wọ́n rú kanlẹ̀ kanlẹ̀ kanlẹ̀. Gbogbo ẹni tó bá ní ìbolókùn tá a fẹ́ gbégbà, Ọlọ́run á bá wa yẹpẹrẹ wọn lágbára Ọlọ́run. Gbogbo ẹni bá lóun fẹ́ ta fàábù sínú ayé bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ àbí sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run á bá wa bà tiwọn jẹ́. Bọ́lá ti máa wí, Ọlọ́run á wọlé ayé àṣẹ la wà yìí, ẹnu àṣẹ la fi ń sọ̀rọ̀ torí gbogbo ara ti di àṣẹ. Ọlọ́run á wọlé pé Ramadan di 29 lẹ́nìí. Gbogbo ẹ̀dá tó bá ro ibi láti ìsìn lọ sí mọ́mú Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tola àti Yunus Ayílára Olúṣínà, tó bá ro aburú sí àbí tó ro aburú sí àwa tá à ń tẹ̀lé wọn láti ìsìn lọ, ìbínú Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní débá, ó bẹ̀rẹ̀ sí ní débá yàwó, ó bẹ̀rẹ̀ sí ní débá ọmọ ẹ̀. Bó ti máa rí nìyẹn. Bí akí bisimilahi rahman rahim, tabbat yada abila abi wa tabba mọ agina ani mọlu wa mọ kasab sayasila nọra satala habi wa mura atu amala tala hatop fi jidi a abilu min mosad. Tabbat yada abila abi wa tabba mọ agina ani mọlu wa mọ kasab sayasila nọra satala habi wa mura atu amala tala hatop fi jidi abilu min mosad. Bisimilahi rahman rahim, tabbat yada abila abi wa tabba mọ agina ani mọlu wa mọ kasab sayasila nọra satala habi wa mura atu amala tala hatop fi jidi abilu min mosad. Bó ti máa rí nìyẹn. Bisimilahi inna atayna, bisimilahi rahman rahim, inna atayna kalikawusar fasalli li rabbika wanhar inna shani'aka wal abtar. Salamu alaykum.